Mo kí yín lábala ibẹ̀ un. Sàlàkọ́ nílé Ọ̀fẹ́ náà lèmi ń jẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Lórí fọ́nrán eléyìí tí mo fi síta lọ́jọ́ Ajé tí mo ti sọ̀rọ̀ nípa álífábẹ́ẹ̀tì A, B, Ọ àti N. Tẹ́ ẹ bá rántí tí mo pé a lè pè ní agbọ́n, a lè pè ní àgbọn, bẹ́ẹ̀ a lè pè ní àgbọ̀n. Ní abala àríwísí eléyìí tèmi ò tiẹ̀ rántí fi sí, àwọn olólùfẹ́ wa ti fi síbẹ̀. Àgbọ̀n òun sì ni àgbọ̀n dòdò. Àgbọ̀n jẹ́ ẹ̀yà ara tí ọmọ ènìyàn ní. Àwọn kan tiẹ̀ máa ń pè ní àgbọ̀ndò. Òun ní àgbọ̀n, òun ní ni mo fọwọ́ kàn yìí. Tí mo bá fẹ́ lò ó ní gbólóhùn, mo lè pé irun àgbọ̀n mi ti kún, mo sì fẹ́ rèé fá a. Irun àgbọ̀n mi ti kún, mo sì fẹ́ rèé fá a. Kódà à bá tún wá bá a ṣe lè lo gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí nínú gbólóhùn kan ṣoṣo. Agbọ́n, agbọ̀n, àgbọ̀n àti àgbọn. Ẹ jẹ́ á wò ó bá a ṣe lè lò ó nínú gbólóhùn kan. Tí n bá pé agbọ́n ta mí ní àgbọ̀n níbi tí mo ti ń fi agbọ̀n kó àgbọn.